Ìyìn rẹ bàbá o, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o, ìyìn rẹ o, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ mẹ́ta lọ́kan, ìyìn rẹ Olúwa, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Bàbá wa àti Ọlọ́run wa, a wí pé ẹ ṣé. Ọlọ́run tó dára sí wa, òní ní ọjọ́ tó gbẹ̀yìn ní oṣù keje, ògo ni forúkọ yín. Ọlọ́run tí ò jẹ́ bí ó bá wa, tí ó sì ní jí ó bá wa. Ọlọ́run tí ò jẹ́ Ádámù, tí ó sì ní jẹ́ Ádámù. Ọlọ́run tó ń bẹ pẹ̀lú wa, tí ń bá wa ṣe ohun gbogbo. Jésù Kristi olùgbàlà, ẹ gba ọpẹ́ wa. Olúwa Ọlọ́run wa, ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Títí ayé báyìí la máa yìn yín, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní la rí nínú ìwé Sáàmù orí 165, Psalm 125, orí 165, ẹsẹ̀ 4 àti 5. Ẹ gbọ́ bó ti wí. Ó ní Olúwa ṣe rere fún àwọn ẹni rere àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin. Bí ó ṣe ti irú àwọn tí wọ́n ń yà sí ipa ọ̀nà wíwọ́ wọn. Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì. Ẹ ṣé àmín, àmín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa láàárọ̀ yìí, bí oṣù yìí keje yìí ṣe ń wá sópin pátápátá. Èrè tó wà fáwọn tó dúró ṣinṣin, àwọn adúró ṣinṣin, àti ìpín àwọn ọlọ́kàn wíwọ́, òun la fi ń bá wa sọ̀rọ̀. Níbí báyìí wọ́n fẹ́ ká rí èrè àǹfààní wo ló wà fún àwọn tó dúró ṣinṣin, àwọn tí ò mú nǹkan mọ́ nǹkan, àwọn tó dúró ní ọ̀rọ̀ Ọlọ́run, àǹfààní wo ló wà fún wọn? Bẹ́ẹ̀ náà ni àwọn ìbáwí wo àti ìpín wo ló ń bẹ fún àwọn ọlọ́kàn wíwọ́. Ó ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àwọn adúróṣinṣin àti èrè wọn. Abala ìkejì ó ní àwọn ọlọ́kàn wíwọ́ àti ìpín wọn. Abala ìkẹta ó ní àpẹẹrẹ àwọn adúróṣinṣin àti àwọn ọlọ́kàn wíwọ́. Ó ti dára fún yín o. Ní abala àkọ́kọ́, àwọn adúróṣinṣin àti èrè wọn. Nígbà tá a bá sọ wípé adúróṣinṣin, ìyẹn ni àwọn tó dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́, àwọn tó dúró ń bẹ̀ tó ṣe pé ogun ta wọ́n láyà bíi kí wọ́n ó jù sílẹ̀, wọ́n ò jù sílẹ̀. Àwọn yẹn là ń pè ní adúróṣinṣin. Àwọn tó ṣe wípé bó ti wù kí wọ́n ṣe ẹ̀la àwọn tó lè kọjá, wọn ò ṣe ẹ̀dá bá rẹ̀ rèé láti fi Ọlọ́run sílẹ̀ tàbí láti wípé ọ̀rọ̀ Ọlọ́run ó mọ̀ lè. Àwọn yẹn là ń pè ní adúróṣinṣin. Àwọn tó ṣe pé ogun dìde, ó ta wọ́n láyà, wọ́n tó náà ta láyà ni, nítorí wípé Olúwa ń bẹ fún wa. Àwọn tí à ń pè ní adúróṣinṣin ni mò ń sọ fún wa. Àwọn adúróṣinṣin nìyẹn. Kì í ṣe pé bóyá kéèyàn ó dúró gbàǹgbè gbàǹgà bíi sọ́jà Ìdúmọ̀tà, ṣùgbọ́n àwọn tó dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó dúró nínú ìfẹ́ Ọlọ́run, àwọn tó dúró nínú òtítọ́, àwọn yẹn là ń pè ní adúróṣinṣin. Èrè wọn nìyí. Ẹ gbọ́ bí a ti ṣe sọ. Ó ní Olúwa ṣe rere fún àwọn ẹni rere. Olúwa ṣe rere fún àwọn ẹni rere àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin. Èrè àwọn tí ó bá jẹ́ adúró ṣinṣin, èrè wọn pọ̀. Olúwa máa ń ṣe rere fún àwọn tó bá dúró. Ọlọ́run kì í gbàgbé àwọn tó bá dúró ṣinṣin. Olúwa ṣe rere fún àwọn adúró ṣinṣin, àwọn tí wọ́n dúró ṣinṣin, àwọn ènìyàn rere, àwọn tó dúró nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ò yẹsẹ̀. Ọlọ́run máa ń ṣe rere fún wọn. Ọlọ́run máa ń ṣe rere fún wọn. Ó máa mú kí ọjọ́ alẹ́ wọn, ọjọ́ iwájú wọn, ọjọ́ ọ̀la wọn máa mú kó dáa, máa mú kó dùn, kó láyìnrín. Nítorí náà mo rọ̀ wá bá a ti ń gbọ́rọ̀ yìí, ẹ máa finú gbàdúrà oore ọ̀fẹ́ láti dúró ṣinṣin, láti dúró pé k'Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Abala ìkejì, ó ní àwọn ọlọ́kàn wíwọ́ àti ìpín wọn. Àwọn ọlọ́kàn wíwọ́. Tá bá sọ pé ọlọ́kàn wíwọ́, kì í ṣe pé bóyá ayé èèyàn tó wọ́ rárá. Àwọn ọlọ́kàn wíwọ́, ó ní àwọn tó ṣe wípé tí wọ́n sì tó ń rìn nínú ọ̀nà wíwọ́, àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run tó bá ń jáde, àwọn máa ń yọ̀rọ̀ ẹ̀ ni. Ní tí wọ́n sì tó mú gan, wọn ì mú un lò. Àwọn tí ò dúró ní ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì pera wọn ní Ọmọ Ọlọ́run, wọ́n ń pera wọn ní onígbàgbọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé ọkàn wọn ò dúró síbẹ̀ rárá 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 rárá. Bí wọ́n ti ń gbọ́, wọn à sì ẹ̀ mú lò. Àwọn yẹn là ń pè ní àwọn ọlọ́kàn wíwọ́. Àwọn tí ń ṣe iyèméjì ọ̀rọ̀ Ọlọ́run, àwọn là ń pè ní ọlọ́kàn wíwọ́. Àwọn tó kàn wá sílé ìjọsìn, ṣùgbọ́n tí ìwà wọn kò fi ògo fún Ọlọ́run, wọn ò fògo fún àwọn ọlọ́kàn wíwọ́ ni. Ìpín wọn náà ni wípé ẹ gbọ́ ohun tó léwu tá a gbọ́dọ̀ kíyèsí. Ó ní Olúwa yóò jẹ́ kí wọn ó nípìn pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ní tá a gbọ́dọ̀ kíyèsí nìyí. Àwa tá a bá jẹ́ ọlọ́kàn wíwọ́ tó ṣe pé òun yọ ẹ̀ṣẹ̀ dá, òun gbégbé ayé tinú Ọlọ́run ò dùn sí, ní tó fi gbọ́dọ̀ kíyèsára nìyí. Torí wípé ìpín wọn, ẹni tó bá ti jẹ́ ọlọ́kàn wíwọ́ yóò nípìn pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ní ọ̀run àpáàdì, yóò nípìn pẹ̀lú èṣù. Ibì kan náà ni wọ́n jọ wà pẹ̀lú èṣù, pẹ̀lú òkùnkùn, pẹ̀lú àwọn ẹ̀mí adánilóró lóríṣiríṣi. Ibì kan náà àwọn ọlọ́kàn wíwọ́ àti ìpín wọn ni mo ń sọ fún wa. Ibi ẹni tó bá ti jí ọlọ́kàn wíwọ́ bó tó wá sílé ìjọsìn, nígbà tó bá lọ tán, ibi tẹ̀sù àtogun ẹ̀ wà, ó ní yóò wà. Ẹ gbọ́, ó ní bí ó jẹ́ ti àwọn tí wọ́n ń rìn sí nípa ọ̀nà wíwọ́, àwọn tí ìgbé ayé wọn, ìrìn wọn ó yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run tí ń rìn nípa, ó ní Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ pé ìyẹn ni pé pẹ̀lú àwọn olè, àwọn agbébọn, pẹ̀lú àwọn oníjìbìtì gidi, yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú wọn. Mo gbàdúrà ẹ̀yin ò ní lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ yẹ ayé yín wò. Kẹ́ ẹ má bàa lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹ yẹ ayé yín wò. Mo bọ́ sí abala kẹta, àpẹẹrẹ àwọn adúróṣinṣin àti àwọn ọlọ́kàn wíwọ́. Ẹ jẹ́ ká wò Pétérù, adúróṣinṣin ni, adúróṣinṣin ni. Lọ́nà mìíràn, ẹ jẹ́ ká wò Júdásì, ọlọ́kàn wíwọ́ ni. Kìí sóò nìkan ni ọmọ ẹ̀yìn, kìí sì sóò nìkan ni Ọlọ́run ó kọ pé. Ọlọ́run, Jésù Olúwa ti ń pe àwọn èèyàn, ti ń pe àwọn èèyàn, ti ń pe àwọn èèyàn. Kó tó di pó pé nígbà tí Jésù sì ń sọ àsọtẹ́lẹ̀ tó wí pé ẹnìkan dà mí, yóò dà mí, yóò dà mí, yóò dà mí. Nígbà tó dọ́dọ̀ ní ìwọ wí, ó fẹ́ kó ṣe kó lè mú kúrò, ṣùgbọ́n ìṣẹ̀dá tiẹ̀, ìṣẹ̀dá Júdásì, ọkàn Júdásì, ó jẹ́ ọkàn tó wọ́, oníṣẹ̀dá tó wọ́. Àpẹẹrẹ àwọn ọlọ́kàn wíwọ́ ni mo ń sọ fún wa. Júdásì jẹ́ àpẹẹrẹ. Ẹ wo ohun tó gbẹ̀yìn ẹ̀, ó ní ìpín pẹ̀lú àwọn èèyàn burúkú, ayọ́kù òǹkù àfẹlòmíì di. Ṣùgbọ́n àwọn adúróṣinṣin ní bíi Pétérù, àwọn bíi Jòhánù olùfẹ́, ẹ wo bí wọ́n ti dúró, ẹ sì wo èrè wọn lónìí. À ń sọ nípa tiwọn títí di òní. Kò sí ẹni tí ó dúró wájú tí ó sọ pé ó yẹ ẹgbẹ́ ìwé Júdásì, wọ́n sọ pé bó ló ti rí ni, ìwà búburú rẹ̀, ọkàn tó wọ́ tó ní ló mú àbùkù yẹn bá. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù lónìí, lórúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti dúró, láti fẹsẹ̀ múlẹ̀ nínú ìyìn rere, ó yá kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ láti dúró, láti fẹsẹ̀ múlẹ̀ lórúkọ Jésù nínú ìyìn rere, ó yá kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ láti dúró, láti fẹsẹ̀ múlẹ̀ nínú ìyìn rere lórúkọ Jésù kó wọnú ayé yín. Ó ti rí bẹ́ẹ̀, ibi ò ní bá yín, ìdààmú ò ní bá yín lórúkọ Jésù, lórúkọ Jésù. Bẹ́ẹ̀ lórí o, àdáwọ́lé yóò yọrí sí rere. Bí oṣù yìí ti ń parí, gbogbo ohun tí ẹ fẹ́ pátápátá kó parí, gbogbo ogun kó parí, gbogbo ìdè kó parí lórúkọ Jésù, gbogbo ọwọ́ kó ṣí dànù, gbogbo àmì kó gbẹ dànù lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mọ́, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín.